Bí ọ̀rọ̀ yẹn ṣe bẹ̀rẹ̀ lélẹ̀, start from day one. Mohbad ó ti lọ ṣe DNA test ọmọ yẹn.
Ó ti lọ ṣe DNA test ẹ̀ fúnra ẹ̀.
Ṣe get? Mohbad ti lọ ṣe DNA test yẹn, wọ́n dẹ̀ ti sọ fún wípé kò kí ń sọmọ ẹ̀.
Ó wá ń bi Wùmí léèrè pé ta ló lọ́mọ.
Ta ló lọ́mọ? Wọ́n ti ń fa ọ̀rọ̀ yẹn kó tó di pé wọ́n kò nínú Lẹ́kì kan tó lọ sí show. Wọ́n ti ń fa ọ̀rọ̀ yẹn.
Bí òun àti Elégùṣì bẹ́ẹ̀ ṣe jọmọ́ra lélẹ̀ ó, brother, ta ló ń pè mí?
Kí wọ́n tó lọ sí show, ó ní wọ́n ti ń fa ọ̀rọ̀ yẹn. Bẹ́lẹ́gùṣì àti Wùmí bí wọ́n ṣe mọ́ra lélẹ̀, ẹ mọ̀ wípé Naira Marley òun ta drug, ó ń gbé drug, wọ́n dẹ̀ ń gbé fún àwọn Elégùṣì, àwọn president yín, wọ́n ń gbé fún wọn. Àwọn Wùmí ọmọ Ìyábọ̀, ó gba àwọn Gẹ̀ẹ́sì yẹn, àwọn yẹn náà mọ́ bá wọn gbé, àwọn yẹn náà lọ́ mọ́ gbé fún wọn. Wọ́n ti wá gbé Wùmí àṣẹ olóṣó fún ọba. Ọba rẹ̀ ti wá gbádùn ẹ̀ nígbà tó jẹ́ pé transformer lọ́mọ ó mú.
Eré ṣe dáadáa.
Eré ṣe dáadáa tẹ́rùn, ọba ti gbádùn ẹ̀.
Tán, ó lọ lóyún fọ́ba. Nígbà tó lóyún fọ́ba.
Nígbà tí ó lóyún fún kábíyèsí tán, fine, ọ̀rọ̀ ti wá di pé kínní, ó ti sọ fọ́ba pé òun lóyún, ó ti sọ fún Mohbad pé òun lóyún. Ta ló fẹ́ gbóyún fún? Ó wòye pé ọmọ kékeré ni kóun lọ gbóyún fún. Ó gbóyún fún Mohbad. Tí ọmọ Yorùbá lọ jẹ́ ọkùnrin ni, kò ní síjà, nítorí pé Liam jọkùnrin, Adéwálé ni wọ́n sọ ọ́, nítorí pé ó jẹ́ ọkùnrin. Ọba yín lélẹ́yìí kò tí ì bímọ ọkùnrin kankan, obìnrin gbogbo ọmọ ẹ̀. Tẹ́ ẹ bá lọ wo press conference tí ìyàwó Elégùṣì ṣe bóyá last month, tí wọ́n bí léèrè question yìí pé báwo ló ṣe fẹ́ ṣe tí àwọn ọmọ rẹ̀ bá dàgbà tí ò wá sọ́mọ ẹ̀ kankan nínú ipò ọba, kí ló fẹ́ sọ? Ẹ mọ̀ pé ó sọ̀rọ̀ tílẹ̀ kún níbi ibẹ̀ yẹn, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wò. Now, ọ̀rọ̀ yẹn wá ló wá di wàhálà tí Mohbad àti Wùmí ti jọ ń fà. Nígbà tán tún dé show, wàhálà yẹn tún continue. Nígbà tí wọ́n parí, ibi tí wọ́n ti ń parọ́ fún yín, tí wọ́n ti ń sọ yí pé Mohbad àti Prime Boy ló jà, irọ́ ni. Lóòótọ́ òun ni wípé Prado yẹn, glass ẹ̀ ń fọ́ tòótọ́. The reason tí glass Prado dẹ̀ fi fọ́ ni wípé Mohbad fẹ́ fọ́ Wùmí létí, Wùmí yẹ ìlọ́wọ́ Mohbad gbá glass, àtẹ́lẹwọ́ ni, kò kí ń ṣẹ̀ṣẹ̀ ìní glass yẹn fọ́. Fáì bí glass yẹn ṣe fọ́, wọ́n ti mú kinní kúrò mẹ́, wọ́n ti mú Prime Boy kúrò mẹ́ o. Àwọn sọ́jà yẹn ti mú Prime Boy kúrò níbẹ̀, wọ́n ti mú kúrò níbẹ̀. Wọn ò tẹ̀ jẹ́ kó wọn àti Mohbad tẹ̀ jọ jà rárá. Even ìgbà tí gíláàsì fọ́, Prime Boy ò sí níbẹ̀. Nígbà tí gíláàsì tún fọ́, Prime Boy ò sí bẹ́ẹ̀ rárá. Wọ́n ti mú Prime Boy kúrò níbẹ̀. Nígbà tí wọ́n tún lọ sílé, tí wọ́n dórí bíríìjì, Mohbad fẹ́ lé wọn jábọ́ lórí, ó fẹ́ ti Wùmí kó jábọ́ láti inú mọ́tò, ó fẹ́ jọmọ sí inú omi. Ìgbà tí wọ́n délé, ìjà yẹn tún continue nílé. Nígbà tí ìjà yẹn continue, bí wọ́n ṣe délé, ọ̀rọ̀ yẹn ti di wàhálà láàrin wọn. Wọ́n ti group ara wọn. Ẹni tó fún tó jẹ́ pé ó wà ńbẹ̀, òun ti kúrò nílé, fine. Nígbà ó dàárọ̀ ọjọ́ kejì lọ́jọ́ Monday tóun débẹ̀, wọ́n ní Mohbad dà? Wọ́n sọ fún un pé Mohbad ń sùn lọ́wọ́, pé kò lè yọjú sí Mohbad. Wọ́n wá sọ pé okay o, a nídìí nurse tó máa bá wa tọ́jú Mohbad. Òun pe nọ́ọ̀sì tó ní, ó ní nọ́mbà rẹ̀ ò lọ. Ó wá drop nọ́mbà nọ́ọ̀sì fún wọn pé ó yẹ pé ó ti kúrò ńbẹ̀. Kì í ṣe Spending ló pe nọ́ọ̀sì, fúnra wọn ni wọ́n pè bọ̀. Òun ló fún wọn ní nọ́mbà nọ́ọ̀sì, òun ló fún wọn ní nọ́mbà nọ́ọ̀sì yẹn ipò yá ẹ pè é. Láì ó dẹ̀ fi nọ́mbà lẹ̀, ó kúrò ńbẹ̀ tán, which means Mohbad ti kú látọjọ́ Monday tí wọ́n ń parọ́ fún wa wípé jọ Tuesday ni ìyá Mohbad right.
Westo, mo ti gbọ́.
Gbé wa débẹ̀.
Westo.
Is it my fault?
Èyí tó lè mẹ́mi the reason, see the way I can explain my own feelings, okay.
Brother Lekan, please, please. Wunmi, I no wan hear say 1 cent for Mohbad property loss o. All those pay na Liam be property. Shey him king no get property? Omo, no play o, no play.
Nǹkan tó ṣe pé lọ́ọ̀yà kan níjọ́ òkú gangan nìyẹn, níjọ́ tó ń pa.
No play o. No play o, no play o.